Oṣù tuntun o lórílẹ̀‐èdè gbogbo àgbáyé àti ní Nàìjíríà. Oṣù yìí á dára fún wa o, á sàn wá o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba wa, a bẹ̀ yín o, ẹ jọ̀ọ́, ẹ bá wa dìde sọ̀rọ̀ tó wà lẹ́yìn. Bí ìgbà tó jẹ́ pé àti ẹ̀ náà ní ni àdé ń gbàdúrà, àdákẹ́ àdúrà. À ń pọ̀rọ̀ yìí lówó, ó ti ń láàárọ̀ nù o, ó ti ń pẹ́ jù. Ọmọ ọdún 2, 3, ẹ̀ṣẹ̀ wo ló ní? Ẹ jọ̀ọ́, ẹ̀kọ́ ló ti wá mọ́ ti yín. Ọlọ́run á ràn yín lọ́wọ́, ẹ dìde.
Ẹ káàbọ̀ sínú oṣù tuntun. Ṣé oṣù dùnnú ni ká pè ní àbóṣù ìbànújẹ́? Ṣóṣù àlàáfíà ni ká pè ní àbóṣù ayọ̀? Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa máa sọ pé Ọlọ́run ò ní jẹ́ ká rógun ìbànújẹ́. Àmọ́ ṣé àwọn tí wọ́n tí ì rí ọmọ wọn, àwọn tí wọ́n tí ì rí ìyàwó wọn, àwọn tí ọkọ wọn wà lọ́dọ̀ àwọn bandit, ṣé kò ń ṣoṣo ìbànújẹ́ ni? Àbáwọn ọmọ kéékèèké tó wà lọ́dọ̀ àwọn bandit, ṣoṣo ayọ̀ nìkan pé, àbí wọ́n tiẹ̀ mọ̀ bóyá nǹkan kan ń jẹ́ oṣù tuntun táwọn ìjọba bá ya létí lápá? Ẹ̀yin pastors, ẹ̀yin àfáà, kí ló dé tẹ́ dákẹ́? Ẹ ṣàlàyé fún mi, kí ni reason táwọn pastors mo ṣe sọ̀rọ̀ tó ṣe jẹ́ pé kan àbí kejì ni mo ṣe rí tó ṣe sọ̀rọ̀? Ṣó lówó kan tán fún yín ni? Kí ló tó jẹ́ pé nǹkan tí ò bá yẹ kó kàn yín lẹ máa dá sí, bí kẹ́ bẹ̀rẹ̀ sí ní jà sẹ́sìn? Ṣe mọ iye days táwọn ọmọ yẹn ti lò níbi tán wà yẹn? Òjò ń pa wọ́n, òrùn ń pa wọ́n nínú igbó. Ọmọ tẹ́ fi sínú ibi tí nǹkan kan ò ti ṣe gan, òtútù mú wọn complain, ká tó wá sọ pé àwọn ọmọ tán sùn sílẹ̀ lẹ̀, nǹkan tó máa jẹ wọ́n máa jẹ wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà níbi tán wà yìí, wọ́n ń lọ church o. Àwọn tó ń kírun kírun, wọ́n ń yan sàkà, wọ́n ń dáwó mosque, wọ́n ń ṣàwọn èèyàn láàánú. Èyí tó kàn yín ni bẹ́ẹ̀ ṣe fẹ́ gbowó ọrẹ, tẹ́ ṣe fẹ́ gbowó ìdámẹ́wàá. Àsìkò ní láti jẹ́ kẹ́ jẹ́ kí gbogbo wa mọ̀ pé ok, à ń sin Ọlọ́run, because Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá. Ẹ má jẹ́ ká dákẹ́, ẹ jẹ́ ká support àwọn masses láti sọ̀rọ̀ síta. Ọlọ́run ò ní jẹ́ kó kàn wá o. Ẹ má jẹ́ ká dúró dègbà tó máa kàn wá ká tó feel pé a gbọ́dọ̀ sọ̀rọ̀. Oṣù ayọ̀ ló ṣì máa jẹ́ fún wa lágbára Ọlọ́run. Kò lè jóṣù ìbànújẹ́ fún gbogbo wa. Àwọn tó ń dẹ̀ wà ní ìbànújẹ́, Ọlọ́run á yọ wọn kúrò. Ẹ̀yin ìjọba, ẹ ṣàánú, ẹ ṣàánú wa. Ẹ má jẹ́ kó jọ̀rọ̀ campaign, campaign, campaign. 2027 lẹ́wọ̀ after. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, happy new month.
Nàìjíríà.
Ẹ̀yin elégbé, ẹgbẹ́ yín ò gbé ṣe rí. Ẹ̀yin wòlíì ọmọ àlè tẹ́ ẹ pera yín ní wòlíì láì ṣe wòlíì. Confam tiẹ̀ ti jáde láìpẹ́ yìí sìn, ó ní confam babaláwo lòun, òun ò ṣe oògùn lòun bá nínú ilé tòun o, oògùn lòun ṣe, ó lòun yá sọ wa wọ̀ ni. Ẹ má fi ojú wòlíì wo confam. Confam babaláwo ni. Sórí bàbá tibẹ̀ tán, tibẹ̀ tán, èmi mọ̀ pé babaláwo nìwọ náà. Ọkàn bọ́ síta sórí afẹ́fẹ́ wa máa mú rọ́lẹ̀ fún wa. Confam babaláwo nìyẹn jàre. Ọ̀rọ̀ oògùn tó máa tú àwọn ọmọ yìí sílẹ̀ kó bá wa mú sílẹ̀ látijọ́ yìí, ègbé tó lè gbé wọn, àwọn oògùn oríṣiríṣi tẹ́ máa múlẹ̀ yẹn, kò sí eléyìí tẹ́ lè múlẹ̀ láti lọ tú àwọn ọmọ yẹn sílẹ̀. Bàbá ti bẹ̀ tán, kò sí oògùn egbé tẹ́ lè fi sílẹ̀ láti lọ tú wọn. Shame on you, bàbá ti bẹ̀ tán. Kò ní dá fún oògùn yín, ojú ti oògùn yín. Gbogbo ẹ̀yin tẹ́ wá fún oògùn, agbára kan wà, agbára Ọlọ́run máa ń pẹ́ kó tó jà, agbára èṣù lẹ lè fi ṣe. Kí lè sùn yín wá ń wò nísìnyí? Mo bèrè, èṣù yín dà? Ẹ gbèsù jáde, ṣé ẹ gbèsù mọ́ ni? Ẹ gbèsù lọ́wọ́ ẹ̀ náà, àbí ṣe èṣù ti sùn ni? Ṣé mọ̀ yìí, ojú ti gbogbo yín. Ẹ lọ dira, bó o dira, ikú pa ẹ́, ikú pa ẹ́. Ẹ lóògùn tẹ́ fi máa tú àwọn ọmọ yìí sílẹ̀. Ọba Solomon, ń bo nìwọ náà wà? Àfi ìgbà tí mo rí ẹ tó bẹ̀rẹ̀ sí ṣe fídíò ẹ ìjọba orílẹ̀-èdè yìí níwọ̀ ọba Solomon. Ìgbòho ṣájáde, wọ́n láwọn fẹ́ dá ojú ẹkùn àbí apá ẹkùn ní mi ti ẹ̀rántí yẹn, ìrù ẹkùn, wọ́n láwọn fẹ́ dá lẹ̀. Àwọn OPC, àwọn yẹn náà ti wà, wọ́n láwọn dìde.
Àmọ̀tẹ́kùn náà wà, kì í dẹ̀ ṣe gbogbo ìlú ni Àmọ̀tẹ́kùn wà. But kí ni a ní ìdí pẹ̀lú gbogbo nǹkan yìí? Ibẹ̀ ni mo ti rí àwọn ọmọ Yorùbá kan náà tí wọ́n dìde tán bẹ̀rẹ̀ sí tako lóyè Sunday Igboho wípé rárá o, kò lẹ́tọ̀ọ́ láti dárú ẹkùn sílẹ̀, ẹ ṣe ni kó darapọ̀ mọ́ wọn kó hello, àti irú ẹkùn àti OPC àti èyí tó ti wà tẹ́lẹ̀, ẹ kí náà ń pè wọ́n, lóríṣiríṣi fìjìláńtẹ́ tó wà. Àkókò yìí kọ́ lẹ máa máa jara yín níyàn. Àkókò yìí kọ́ lẹ máa sọ wípé ẹnìkan ìjà kò ṣe. Àkókò tá a wà yìí ni gbogbo yín gbọ́dọ̀ máa ágìw. Àkókò ìfọwọ́sowọ́pọ̀ rèé, àti wòlíì o, àti babaláwo o, àti oníṣègùn, àti onífá, àti wo àtẹni tó lòun fò lójú ọ̀run. Gbogbo nǹkan tí mo fẹ́ kọ́kọ́ sọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń wá sórí afẹ́fẹ́ yìí, tẹ́ ẹ ti ń pariwo oògùn ló lè ṣe é, oògùn ló lè ṣe é, ẹ bọ́ síta tẹ́ ẹ wá máa mú ṣẹlẹ̀ iṣẹ́ oríṣiríṣi tẹ́ ẹ máa ń múlẹ̀ lórí Facebook yìí. Ẹ níṣẹ́ tí ẹ lè fi tú àwọn bandits sílẹ̀, ẹ níṣẹ́ tẹ́ ẹ lè fi tú àwọn ọmọ tó ti kó yìí sílẹ̀ látijọ́ yìí. Ẹ níṣẹ́ wípé bí olè bá ń bọ̀, ẹ̀yìn olè ò ní lè da afẹ́nú o, torí ẹ jẹ́ ká gbọ̀ràn lórí afẹ́fẹ́ yìí. Oògùn yín ni wọ́n fi Jésù lọ yín, ẹlẹ́ẹ̀gbá Jésù o, ẹ ní àfikán padà sídìí ìṣẹ̀ṣe. Ẹ jọ̀ọ́, kí ni ìṣẹ̀ṣe yín wá ń wò látijọ́ yìí báyìí? Àwọn ọmọ yẹn wà ń bẹ̀ o, kò sí gbẹ́rẹ́ tó lè tú wọn sílẹ̀, àbí kò sí àfẹ́ẹ̀rí tẹ́ ẹ lè lọ débẹ̀ lẹ́ẹ̀ lọ kó àwọn ọmọ yẹn? Mo béèrè, bàbá kí ló ló ń jẹ́ tibẹ̀ tán àti kọ̀nfàmù, àbí kí ló ló ń jẹ́ bàbá yẹn? Ẹ̀yin méjèèjì, kò sí àfẹ́ẹ̀rí lọ́wọ́ yín, kò sí egbé tó lè gbé yín débi tí àwọn ọmọ yẹn wà látijọ́ yìí. Torí ẹ bọ́ síta, ẹ wá máa mú oríṣiríṣi iṣẹ́ sílẹ̀ níbí, ẹ ní kinní kan wà oríṣi, kò wá sí iṣẹ́ kankan lọ́wọ́ yín, kò sí ohun tí gbogbo yín. Ẹlòmíì náà tún ló ń gba approval. Ṣé àkókò ilé èèyàn máa ń gba approval láti tú yàn lẹ̀? Àkókò ilé èèyàn máa ń gba oníkálukú òrójú aráyè rárá rẹ̀ mọ́ lórílẹ̀‐èdè yìí. Ohun tó o bá ti mọ̀ lágbára báyìí ni o sà láti ṣe kí ni o láti fi secure. Ṣé bí n tẹ́ ẹ fẹ́ nìyẹn? Kò nídìí pé ẹ gba approval kẹ́ tó lọ máa ṣẹ́gun, kò nídìí mọ́. Ẹ wọgbó lọ, gbégbé ló fẹ́ gbé yín débẹ̀ o, bí àfẹ́ rí ni o. Ohun tẹ́ ẹ bá mọ̀, ẹ lọ fi tú àwọn ọmọ yẹn sílẹ̀. Last week tí mo gbàdúrà, Olúwa sọ fún mi wípé Nàìjíríà ti ṣe òun. Olúwa ní ìyà ẹ̀ṣẹ̀ Nàìjíríà ní Nàìjíríà ń jẹ. Olúwa ní ó ti ṣẹlẹ̀ rí. Nígbà tí mo parí write up yẹn, Olúwa lòun á tú àwọn ọmọ yìí sílẹ̀ o. Olúwa ní ṣùgbọ́n kí Nàìjíríà fúnra ẹ̀, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí gbogbo wọn tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ látòrí president, kí wọ́n kéde kí gbogbo wọn wá òun, kí gbogbo wọn submit ara wọn pé òun nìkan lọ́lọ́run, kò sí alágbára. Kàkà bẹ́ẹ̀ ṣe lẹ bọ́ síta o, ẹ lọ máa dira gbẹ́kúdè, gbẹ́kúmì, gbẹ́kúfò. Èmi ò rí gbogbo gbẹ́kúfò yín o, gbẹ́kúmì, gbẹ́kúdè tẹ́ ẹ gbédègbédè láti ọ̀sẹ̀ 4 báyìí. Ọmọ 48 wà lọ́wọ́ bandit o. Ṣé ẹ rántí wípé kì í ṣe school kan ni wọ́n yà ń bẹ̀ yẹn? Torí àwa kan school kan la pè, school méjì ni o. Báwọn ọmọ wẹ́wẹ́ yìí ṣe wà ń bẹ̀ ni àwọn àgbààgbà náà tún wà ń bẹ̀ o. Almost 40 ni wọ́n kó ní school kan, almost 46 plus ni àwọn kan. Ẹ ṣírò rẹ̀, ó di 80 plus ló wà lọ́wọ́ bandit. Ẹ̀yin onígbẹ́kúmì, àgbéfò, gbẹ́kúdè, ẹ̀ẹ́dẹ̀ tí ìgbẹ́kúmì kẹgbẹ́kúdè lọ́bẹ̀, àfẹ́ẹ̀rí ò tí ì gbé yín débẹ̀ láti lọ tú gbogbo àwọn ọmọ yẹn sílẹ̀. Mo béèrè, ṣùgbọ́n tó bá jẹ́ iṣẹ́ ibi lẹ fẹ́ ṣe nísìn, tó bá jẹ́ kẹfì àfẹ́rí yín kẹfì ba yí ènìyàn jẹ́, kó jẹ́ pé oògùn ìkà lẹ fẹ́ ṣe, kò ní ná yín ní nǹkan kan. Ìṣẹ́jú kan ẹ lè fi oògùn, ẹ lè fi egbé yín, ẹ lè fi ba yí orílẹ̀-èdè, ẹ lè fi ba yí ọmọlàkejì jẹ́. Ṣùgbọ́n egbé àtúnṣe ò sí fún yín. Kò sí egbé tó lè gbé yín, kò sí oògùn tó lè gùn yín, kò sí agbára tó lè mú yín kẹ́ tún nǹkan ṣe, àfi kẹ́ bà nǹkan jẹ́. Mo béèrè, orílẹ̀-èdè yìí ni mo ti mọ̀ pé èèyàn máa máa lérí oògùn, oògùn tí ò lè ṣe, kò lè ṣe nǹkan ayọ̀. Oògùn yìí ò lè ṣe nǹkan ayọ̀. Kẹgbéra báyìí, kẹ di àǹjọ̀nú, kẹ́yìn náà parapọ̀ mọ́nú afẹ́fẹ́, kẹ lọ kó àwọn ọmọ yẹn gírì, kẹkàn kó wọn láti ibẹ̀, kẹkàn sọ wọ́n di wọ̀, ó di school wọn. Ẹgbẹ́ yín tí ẹ máa ń polongo wípé ẹgbẹ́ wà, ẹgbẹ́ ò sí mọ́ ni. Ẹ̀yin babaláwo, mo béèrè, ń bo lẹ wà? Ebi ẹ ní Yorùbá yín o, orílẹ̀-èdè Yorùbá yín o, ẹgbẹ́ lẹ̀ ń lò, àbí ẹ láfọ̀ṣẹ lẹ̀ ń lò? Ẹni má yẹ ń wà, ẹni káwọn ọmọ yín kán má gba Jésù Kristi, kán kàn máa sín gbẹ́rẹ́ ni. Ọba sá ti tọ́ lára yìí, Gbogbo ń tọ́ bá wí, gbẹ́rẹ́ wo ẹ lè bá gbẹ́rẹ́ sọ̀rọ̀ níbi tẹ́ wà, kẹ́kàn sọ̀rọ̀ wípé gbẹ́rẹ́ tá a tán yìí o, ó yá, kẹ́kàn dẹ̀ fi báwọn bandit sọ̀rọ̀ kan tú gbogbo àwọn ọmọ yìí sílẹ̀. Shame on you. Ojú tì yín o, kò tán, ojú tì yín o, ojú ti gbẹ́rẹ́ o, ojú ta wo pa, ojú ta gbé fò yín láti bí oṣù mélòó kan, bí ọ̀sẹ̀ mélòó kan báyìí, ọ̀sẹ̀ 3 weeks mà ti ń lọ o. Ẹ mo yí ẹ̀mí tó ti kú dànù lọ́wọ́ bandit. Àgbẹ̀fọ̀ yín a máa máa jánu kí wọ́n máa wọlé Yorùbá, oyin ló máa ta wọ́n pa. Ẹ tí ì rí oyin tẹ ẹ ìkan wọn gbé jáde, wọ́n ní ẹ oyin ta wọ́n bẹ̀. Ẹ lè rán oyin láti jọ́ yìí, kẹ rán oyin. Ta ló tún fẹ́ fún yín ní àṣẹ oyin? Ó dìgbà tẹ bá gbàṣẹ lọ́wọ́ ìjọba kẹ́ ẹ tó lè rán oyin lọ bí tí àwọn ọmọ yìí wà. Ẹ agbára yín ò débẹ̀ wípé oyin lè ta bandit kó má ta àwọn ọmọ yìí. Ẹ lágbára débẹ̀ kẹ rán oyin síbi tí àwọn ọmọ yìí wà, kóyin lọ́ọ̀ máa ta àwọn bandit yẹn, kẹ́dẹ̀ lè fọgbọ́n kó àwọn ọmọ yẹn wálé. Kò sí oyin tẹ́ ẹ lè rán lọ́bẹ̀ àfìgbà tẹ́ ẹ bá gbàṣẹ lọ́wọ́ president, àbí? Ṣùgbọ́n ẹ mọ̀ bí wọ́n ṣe lè lo agbára láti gba ipò tí ò tọ́ sí yín. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè so oògùn láti ṣe oògùn owó. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè so oògùn láti ba yí ènìyàn jẹ́. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè so oògùn láti tú àwọn ọmọ yìí sílẹ̀. Àtòògùn àtẹ̀yìn tẹ́ ń ṣe kò ní ra gbá fún gbogbo yín. Can you imagine? Olúwa sọ wípé orílẹ̀-èdè tí ò bá ti gbọ́ràn sí àṣẹ ń, òun máa rán àwọn ẹgbẹ́ kan sí wọn, á máa pa wọ́n. Ó ti gbogbo tó ń ṣẹlẹ̀ sí yìí kò jẹ́ tuntun o, ó ti ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè kan, gbogbo rẹ̀ ló dẹ̀ ti wà nínú Bíbélì. Mo kọ́ síta wípé bandit, ọwọ́ Ọlọ́run ló ti wá, kò ó sọwọ́ èèyàn. Ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi ló máa máa ṣẹlẹ̀ láti ya 2019 tí COVID-19 bẹ̀rẹ̀. Mo béèrè lọ́wọ́ bàbá mi, bàbá mi, kí la lè mọ èyí sí? Ó ní ìjọba Ọlọ́run ló dé. Ó pariwo sí mi létí, ìjọba Ọlọ́run ló dé o. Ó ní bí ìṣẹ̀lẹ̀ kan bá ti ń lọ nìmí yóò máa dìde títí ìjọba mi yóò fi dé. Ó dẹ̀ dí etí yẹn pa láti 19. Bá mi ka ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ láti 19 sí òní báyìí. Ó mọ̀ pé onírúurú ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀. Ìjọba rẹ̀ ló dé, kò lè ṣàì má ṣẹlẹ̀. Ó ti wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìwọ tó bá gbé Bíbélì dání, ẹni tó bá jí ọmọ lẹ́yìn Kristi, wàá ti mọ ìṣẹ̀lẹ̀ yìí kò lè jẹ́ tuntun. Orílẹ̀-èdè tó bá ti kọ̀ tí ò gbọ́ràn sí àṣẹ Ọlọ́run, tó fi ìyà jẹ ọmọ làkejì, orílẹ̀-èdè tí ò nífẹ̀ẹ́, orílẹ̀-èdè tó ń bọ òrìṣà ẹ̀ ló, ó di dandan kan máa pa yín nípa àyà. Ó di dandan. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o, inú Bíbélì yìí láti kà á o. Orílẹ̀-èdè tó bá ti fi Ọlọ́run sílẹ̀, tó ń bọ òrìṣà, tẹ́ ẹ gbé òrìṣà ga ju Ọlọ́run lọ, ẹ̀ ló tẹ́ ẹ ń worship oògùn, tẹ́ ẹ ní oògùn yẹn gangan, àwọn ère yẹn lẹ fẹ́ máa sìn, wọ́n bọ́ ṣe máa máa rán ẹgbẹ́ yìí wá. Ẹgbẹ́ ni wọ́n o. Gbà tí mo ka Bíbélì, mo rí wípé ẹgbẹ́ ni wọ́n pè wọ́n. Ó ní màá gbé ẹgbẹ́ kan dìde, á bẹ̀rẹ̀ sí pa wọ́n, á pa ọmọ wọn, á pa ya wọn, á máa sun ilé wọn. Òun ló jẹ́ kí n mọ̀. Ó ní ṣùgbọ́n nígbà tí wọ́n bá tún wá fa ara ẹ̀ wá òun, òun ló wà nínú ìwé Kíróníkà yẹn. Ó ní bí àwọn orílẹ̀-èdè yìí tí a bá tún pe orúkọ mi mọ́, tí wọ́n bá rí ara wọn sílẹ̀, tán bá wá ojú mi, màá tún wá wo ilẹ̀ wọn sàn. Ṣé ẹ ti mọ̀ wípé kì í ṣe pé ọwọ́ ènìyàn kò ó sọwọ́ èèyàn? Ó dìgbà tí gbogbo yín bá wá ojú Ọlọ́run kó lè wo ilẹ̀ yín sàn. Ó dìgbà tí Nàìjíríà bá padà sí ọ̀dọ̀ Ọlọ́run, tó o bá mọ̀ wípé gbogbo agbára láyé àti lọ́run, ọwọ́ Ọlọ́run nìkan ló wà. Ó dìgbà tí gbogbo yín bá ronú pìwàdà wípé ẹ jẹ́ ká gba Jésù Kristi gbọ́, ká yé sáré nǹkan, ẹ yé sáré ògùn kiri. Àwọn awolẹ̀ yín sàn o, wọn awolẹ̀ yín sàn o. Ṣé orí oògùn tí gbogbo yín wá padà sí yẹn? Ẹ mo sọ ní last week pé òun gẹ́gẹ́ lẹ fi ń rú Ọlọ́run sókè, ẹ ń bí nínú, ẹ tún jẹ́ kí ìbínú Ọlọ́run máa rú sí i. Àwọn kọ́kọ́ síta pé kì í ṣe Bíbélì ló lè gbà wá lákòókò yìí o, kì í ṣe Kùránì ló lè gbà yín o. Bíbélì ò lè gbà yín, Kùránì ò lè gbà yín, ṣùgbọ́n àdúrà ló lè gbà yín ní àkókò yìí o. Ṣe gbọ́? Bẹ́ẹ̀ bá lè ka Bíbélì, bẹ̀rẹ̀ níbikíbi tó o bá wà, képe Ọlọ́run, Olúwa, tọrọ, mo tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ gbàdúrà, la ẹnu rẹ gbòòrò báyìí, àti president àti governor àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti kówó Nàìjíríà mì, ẹ̀yin tẹ́ ẹ ń pa ènìyàn torí pé ẹ fẹ́ joyè, torí pé ẹ fẹ́ dupò, torí pé ẹ fẹ́ di governor, ẹ fẹ́ di president. Gbogbo ẹ̀mí tẹ́ ẹ ń pa yẹn, ẹ̀mí yẹn ló ń gbẹ̀san báyìí. Ọlọ́run ń gbẹ̀san. Àkókò ẹ̀san lẹ́wà yìí. Ó kàn dùn mí nígbà tí mo ka Bíbélì yẹn, ó wá ní olódodo máa pín bẹ́ẹ̀. Ibi tó ti dùn mí nìyẹn. Ó ní nígbà tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, orílẹ̀-èdè yẹn, olódodo tó bá wà ń bẹ̀ á pín bẹ́ẹ̀. Ibi tí ẹ̀rù ti bà mí nìyẹn. Òun la fi máa máa gbàdúrà, Olúwa, má jẹ́ n pín nínú ìyà tó ń lọ yìí o. Àdúrà tá a fẹ́ gbà nìyẹn. Nígbà tó o ti ń sàmì ẹ̀ṣẹ̀ yìí, má jẹ́ n pín níbẹ̀. Olúwa, ṣààbò lórí mi. Ẹ̀yin ẹlẹ́gbẹ́, ẹgbẹ́ yín ò gbé ṣe rí. Ẹ̀yin wòlíì ọmọ àlè tẹ́ ẹ pera yín ní wòlíì láì ṣe wòlíì. Confam tiẹ̀ ti jáde láìpẹ́ ìsìn, ó ní confam babaláwo lòun, òun ò ṣe oògùn lòun bá nínú ilé tòun o, oògùn lòun ṣe, ó lòun yá sọ wá wọ ni. Ẹ má fi ojú wòlíì wo confam. Confam babaláwo ni.
Sórí bàbá Tibẹ̀tán, Tibẹ̀tán, èmi mọ̀ pé babaláwo nìwọ náà. Ọkàn bọ́ síta sórí afẹ́fẹ́ wa máa mú rọ́lẹ̀ fún wa. Confirm babaláwo ni ẹ́. Jàre, ọ̀rọ̀ oògùn tó máa tú àwọn ọmọ yìí sílẹ̀ kó bá wa mú sílẹ̀ látijọ́ yìí. Ègbé tó lè gbé wọn, àwọn oògùn oríṣiríṣi tẹ́ máa múlẹ̀ yẹn, kò sí eléyìí tẹ́ lè múlẹ̀ láti lọ tú àwọn ọmọ yẹn sílẹ̀. Bàbá Tibẹ̀tán, kò sí oògùn egbé tẹ́ lè fi sílẹ̀ láti lọ tú wọn. Shame on you. Bàbá Tibẹ̀tán, kò ní dá fún oògùn yín. Ojú ti oògùn yín, gbogbo ẹ̀yin tẹ́ wá fún oògùn. Agbára kan wà, agbára Ọlọ́run máa ń pẹ́ kó tó jà. Agbára èṣù lẹ lè fi ṣe. Kí lè sùn yín wá ń wò nísìnyí? Mo béèrè, èṣù yín dà? Ẹ gbèsù jáde, ṣé ẹ̀bẹ̀sù mọ́ ni? Ẹ̀bẹ̀sù lọ́wọ́ ẹ̀ náà, àbí ṣe èṣù ti sùn ni? Ṣé mọ̀ yìí? Ojú ti gbogbo yín. Ẹ bọ́ sórí afẹ́fẹ́ wa máa wí hán mọ́ràn mọ́ jàgàjàgà nonsense wiki tí ò ṣe gbọ́. Àwọn tó sọrú ẹ̀ lánàá, àwọn kan náà wà, wòlíì èké bíi tiyín ti wà lánàá tí wọ́n ti ṣerú ẹ̀. Ìparun ló gbẹ̀yìn gbogbo wọn. Ẹ rí verse àwọn èèyàn, ẹ lọ máa bọ Ògùn, Ògùn ni o, ẹ lọ dira, bó o dira ikú pa ẹ́, ikú pa ẹ́. Ẹ lóògùn tẹ́ fi máa tú àwọn ọmọ yìí sílẹ̀. Ọba Solomon, ń bo ìwọ náà wà? Àfi ìgbà tí mo rí ẹ tó bẹ̀rẹ̀ sí ṣe fídíò ẹ ìjọba orílẹ̀-èdè yìí níwọ̀. Ọba Solomon, kò sí egbé lọ́wọ́ ẹ mọ́, kò sí oògùn tó lè tú àwọn ọmọ yìí sílẹ̀, àbí o ò lè gbé? Torí àṣà tiẹ̀ gangan ni wípé bó o bá dira, ikú pa ẹ́. Ìdira tẹ́ dira yẹn, ẹ kò sí ìdira wo lẹ fẹ́ dira kẹ́ ẹ lè lọ bá tú àwọn ọmọ yìí sílẹ̀. Ẹ̀yin ò ní ìdira tó tó ìdira kẹ́ lọ fún oògùn yín tú wọn sílẹ̀ níbi tán wa. Àṣẹ pé oògùn yín ò lágbára nìyẹn o. A jẹ́ pé ojú ti oògùn tẹ́ lẹ́ ń sìn, gbogbo ẹ̀yin aláwo tẹ́ wà nílẹ̀ Yorùbá, òtítọ́ ọ̀rọ̀ ṣẹ̀ dé lẹ́ ń sìn, torí ẹ ti ní kọ́mọ̀ sí Jésù o, ẹlẹ́sìn àjòjì náà mú wá bá yín o. Ẹ Yorùbá yín wá dà báyìí, kí ló wá ṣẹlẹ̀ sí ohun tẹ́ ẹlẹ́sìn? Kò lè gbà yín mọ́ ni? Ṣé kò dẹ̀ lè gbà yín mọ́? Kò lè gbà yín lọ́wọ́ bandit ni? Kò lè tú àwọn ọmọ yín sílẹ̀ ni? Àwọn egúngún yín, eléégún tẹ́ mọ́ ní o, àwọn eégún o, arọ́rùnbọ̀, arọ́rùnbọ̀ ò lè tú àwọn bandit sílẹ̀ mọ́ ni? Mo béèrè, mo dí ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín ní Yorùbá o, Yorùbá ológun, torí ẹ ti ní ogun nìkan gbójúlé, òòṣà ni ẹ máa sìn, ìgúnnu ni ẹ máa bọ, omi ẹ̀yin ọlọ́sùn dà, Ọ̀ṣun ni ẹ máa bọ, omi ni ń bo lè ẹ̀yin náà ń jòkó sí o. Oògùn àtọ̀sùn àtomi olómi ò dẹ̀ lè lọ bandit kẹ́ lọ bá wa tú wọn sílẹ̀ mọ́, torí ẹ ti ní kí Jésù kó dákẹ́, oògùn yín ni kó máa reign. Ẹ bàbá mi náà dẹ̀ ti fọwọ́lé, ó ní nígbà tí ìṣòro bá dé, tẹ́ ẹ bá pe òun, òun ò ní dáhùn. Ah, títóbi rẹ o, àràmọ̀kà tí ń bọwọ́ ìjà lálá. Ó kọ́ síbẹ̀ torí àwọn ọmọ àlè kan ti ṣerú ẹ̀ lánàá. Gbogbo tó ń ṣẹlẹ̀ ń sìn, ó ti wà rí, àwọn kan ti ṣe bẹ́ẹ̀ rí, àwọn kan ti ní kò sí Ọlọ́run náà mọ́, níbo Ọlọ́run wo ló máa wá gbà ọ́? Sinakérúbù ṣe bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀. Ẹ̀yin náà rèé, ó ṣẹ̀dé bá yín báyìí o. Ojú ti babaláwo, ojú ti olóògùn Yorùbá, adífálà, abọrẹ̀ àgbáyé, ẹ̀yin oṣó àjẹ́, ńbo lẹ́yìn wà nísìn? Kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ lè fàjẹ́ lọ bá wa tú àwọn ọmọ yìí sílẹ̀? Ẹ̀yin àjẹ́ dà? Ẹ̀yin oṣó dà? Ẹ̀yin èmèrè dà? Ẹ̀yin awọpa lọ́ọ̀jì dà? Ẹ gbà mí, mo rò bẹ́ẹ̀ lẹ́, àbí kí la fẹ́ ṣe? Ẹni kán má sin Jésù, kán kúrò nínú Jésù, kán wá jọyìn agbára tiyín. Ẹni ẹ̀yin la lágbára tẹ́ ẹ lè sọ wọ́n dolówó. Ṣé owó nìkan lẹ lè sọ yàn dà? Owó tẹ́ máa máa gbèjẹ́, àbí ẹ lè rí agbára tó lè tú bandit, tó lè tú àwọn ọmọ yìí sílẹ̀ lọ́wọ́ bandit? Mo béèrè ni o, torí gbogbo yín lẹ́lẹ́ agbára wà lọ́wọ́ yín, ẹ̀yin ni Ọlọ́run kó agbára yé lé lọ́wọ́. Ẹ ó yà, agbára ayé tó wà lọ́wọ́ yín dà? Ẹ lọ bá wa tú àwọn ọmọ yìí sílẹ̀, ó ti ń pẹ́ jù mbẹ̀ yẹn. Ẹ fi títà ẹ̀yin náà ó yà náà, ẹ ṣe bí ọmọ kọ. Ńgbà tí wọ́n sọ fún Mósè lọ́jọ́ kìíní àná kó gbé ọ̀pá rẹ̀ lélẹ̀, àwọn ará Íjíbítì náà gbé ọ̀pá wọn, wọn láwọn ní àlùpàídà. Àwa náà lọ́lọ́run tiwa. Ó yá, ẹ ti sọ fún wa nílẹ̀ Yorùbá pẹ̀yìn náà lọ́lọ́run tiyín, ẹ láwọn bàbá yín, ẹ láwọn òrìṣà yín. Ó yá, ẹ̀yin náà gbé òòṣà yín lẹ̀. Ẹ ti ní Kìrìsìtẹ́nì kó panu ẹ̀ mọ́. Ẹ ti ní Kìrìsìtẹ́nì bàbílíkà, ìwé ìtàn ní Bíbélì, ẹni kò ní nǹkan kan ṣe lọ́dọ̀ tiyín. Ẹ ó yá náà, ọfà yín dà, júfù yín dà, gbẹ́kúmì gbẹ́kúfẹ̀ yín dà? Oṣù àtàláwọ̀ padà ń bolẹ̀ jòkó sí. Ọmọ yín ti wà níbẹ̀ yẹn láti bíi 3 weeks, egbé ògbé, ẹ lè lo egbé àfẹ́ ẹ̀rí tẹ́ máa ń lò nú afẹ́fẹ́ dà? Ń bó ní gbogbo ẹ wà? Ẹ kó síta nà, afẹ́ rí o. Ẹ lọ bá wa tú àwọn ọmọ wa sílẹ̀ o. Ńgbà bá ti rí tẹ́ ẹ lo egbé yín, mo ti sọ̀rọ̀ lónìí, ẹ bá ń pín fídíò yìí o, ẹ pín fún gbogbo wọn o. Àwọn olóòṣà tó ń fi òòṣà yan gàn tí wọn jẹ́ kí gbogbo yín mọ̀nà Kristi mọ́, ẹ dí ẹ wọn wípé kán lọ bá wa lo egbé. A ṣáà máa ń wo fíìmù, àbí àwọn onífíìmù tiẹ̀ máa ń parọ́ mọ́ yín ni? Ó dàbá àwọn onífíìmù máa ń parọ́ mọ́ yín. Gbogbo egbé inú fíìmù yẹn kò rí Àwọn mo kúkú mọ̀ pé film trick ni, ṣùgbọ́n wọ́n ti ní ohun tó ń ṣẹlẹ̀ làwọn fi ń ṣe fíìmù o. Ohun tó ń ṣẹlẹ̀ ni ẹgbẹ́ yín dà kákan rí ìjì ìjì kákan débẹ̀ ìwì àbí gbogbo yín sílẹ̀ sáà wo Yẹnusì, ẹ ṣáà rí tútí Oyènúsì bó ṣe ń gba àbí nàá. Àwọn ẹgbẹ́ yẹn dà, ẹgbẹ́ inú afẹ́fẹ́ dà, ẹ lọ́bẹ̀ o. Kí wàláì kí alẹ́ òní ó tó lẹ́, tí ẹ bá lọ fi ẹgbẹ́ yín tú àwọn ọmọ yẹn sílẹ̀, a jẹ́ pé gbogbo wa abẹ́ ọwọ́ Jésù la wà o. Ẹ jẹ́ kí gbogbo yín padà, ẹ jẹ́ lọ tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, torí gbogbo yín lẹ máa bọ́ síta tẹ́ ẹ máa máa para a máa wàásù ìrere Jésù wípé Jésù nìkan lọ̀nà òtítọ́ àti ìyè, Ọlọ́run nìkan ni ọwọ́ gbogbo agbára wà. Ẹ lágbára kan wà lọ́wọ́ tí yín, wọ́n kéwì àtegbò báyìí, wọ́n kàn sọ̀kalẹ̀ sẹ́yìn lórí ni. Ewé tẹ́ bá ti mú bí ìgbà tó jẹ́ wípé Ọlọ́run yẹn dá ẹ̀yin yàtọ̀ sọ́tọ̀, kò fún àwa léwé. Ẹ ti ní àwọn bàbá yín ṣìgìdì yẹn ni wọ́n gbójúlé, òun náà fi ṣiṣẹ́ ńgbà yẹn. Ó yàdà àwọn ẹlẹ́jí gbogbo ṣìgìdì yín dìde o, ẹ jí gbogbo wọn dìde. Ẹ lọ sí ojúbọ Ògèdèǹgbé, Ògèdèǹgbé agbógungbòrò nílẹ̀ Ìjẹ̀ṣà, ẹ lọ mi kẹ́kẹ́. Ó ti nígbà tí ogun bá dé, gbogbo yín ẹ lọ mi kẹ́kẹ́ yẹn kán bẹ̀rẹ̀ sí jà. Gbogbo àwọn ológun ológun tó ti kú, ẹ òrìṣà tó ti kú, ẹ lọ jí wọn, ẹ padà sójúbọ gbogbo wọn o, kán lọ bá wa tú. Tí wọn bá lọ tú àwọn ọmọ yìí sílẹ̀, a jẹ́ pé ilẹ̀ Yorùbá nonsense lẹ gbé dání nìyẹn o. A jẹ́ pé Jésù ń ju gbogbo yín lọ o. A jẹ́ pé Jésù ń ju oògùn òṣìṣẹ́ ẹlẹ́yìn worship lọ nìyẹn o. A jẹ́ pé Ọlọ́run balẹ̀ ohun gbogbo nìyẹn o. A jẹ́ pé ojú ti ògùn yín o, ojú ti babaláwo yín o. Tí àwọn ọmọ yìí ò bá wálé ní ọ̀sẹ̀ yìí, a jẹ́ pé ojú ti gbogbo yín. A jẹ́ pé kò sí nǹkan kan, ẹnu lẹ́nu bíi jàkàrà, ẹnu lẹ́ní. Ègbé èmi rò bégbé, mo wò, mo farabalẹ̀ wò pé ó yẹ kégbé àbí Yorùbá lòun lé gbé náà. Ègbé wà àbí ègbé ò sí mọ́? Ìfúnpá wà náà àbí ẹnìkan ìbàǹtẹ́ ń bọ̀ ní gbogbo ẹ̀ wà? Torí ohun tẹ́ ẹ máa ń mú wá nìyẹn, ẹ máa máa kà á fún wa bí ìgbà tí iye yìí confirm á gbé gbogbo ẹ̀ síta báyìí. Ilé oògùn rèé o, bàbá confirm bọ́ta. Kí ló ṣẹlẹ̀? Ó yẹ káwọn yìí ti dé. Ẹ bá wọn gbogbo tẹ́ ẹ kó kọ́ra, tẹ́ ẹ kó sínú ilé, ó yá, ẹ lọ bá wa tú wọn sílẹ̀. Ṣùgbọ́n ẹ lè ṣiṣẹ́ ọfà, ẹ lè mú oògùn ìka ṣe kán ní ẹjú ọfà nísìnyí. Ẹ̀yin ọmọ Séráfù kan tó jẹ́ wípé ẹ̀yin ẹlẹ́rìí, ẹ̀yin ẹlẹ́rìí dà, ẹ̀yin tẹ́ ń worship igi, ẹ ti ní ẹ̀rí yín náà, ohun gbogbo ló lè ṣe. Ń bọ́ lẹ́wà ẹ̀rí inú igi tẹ́ ń worship, tẹ́ ń kógi lé kiri ayé, mo lẹ gbé sí? Ẹ lọ bá wa bá igi yín sọ̀rọ̀, kó lọ bá wa tú àwọn ọmọ yìí sílẹ̀. Àwọn igi òsì tẹ́ ń gbé kiri yẹn, ẹ ti ní kò sóhun tẹ́ ẹ bá déwájú ẹ̀rí onígi yín tí ò ní dáhùn. Ó yà náà, ẹ lọ bá wa bági yẹn, ẹ bági sọ̀rọ̀, ẹ bági níbi tẹ́ gbé sí tó ti. Ìkan sọ fún mi pé ọ̀ká ẹ̀rí òun báyìí, ilé májẹ̀mú ó ń mí báyìí ni. Ẹ jọ̀ọ́, ẹ lọ bá wa, mo rán yín iṣẹ́ sí ibi tó ti ń mí. Ẹ̀yin ẹlẹ́rìí, ẹ̀rí àgẹlú, ẹ̀rí àbárímù, ẹ̀rí gbogbo yín tápà, gbogbo ibi tí ẹlẹ́rìí lọ tẹ́ ń ṣe fúnra yín, ẹ lọ dìde o. Àti ní ìdí iṣẹ́ yín sìn, ẹ̀rí yẹn afẹ́ kó jẹ́ sẹ́ǹsìn, kí àwọn igi yín kó gbéra, kó lọ bá wa tú àwọn ọmọ yẹn sílẹ̀. Mo dí ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ mú nǹkan mọ́kànmọ́ Kristi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní Ọlọ́run míì kéékèèké yẹn, mo dí ẹ gbogbo yín láàárọ̀ yìí, lọ́sàn-án yìí. Ẹ bá wa parapọ̀, ẹ lọ tú àwọn ọmọ yẹn wá. Màá mọ̀ pé ẹ lágbára. Àfẹ́rí Yorùbá láti Ọ̀ọ̀ni, ọ̀dọ̀ bàbá Ọ̀ọ̀ni nílé Ifẹ̀, gbogbo àwọn sìgìdì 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 sìgìdì, àwọn oríṣiríṣi nǹkan tẹ́ ń bọ, torí ẹ padà síbẹ̀, ẹ ń bọ wọn, ẹ máa rántí wọn. Ó yẹ bá mi lọ síwájú wọn. Bàbá kábíyèsí, gbogbo ẹ̀yin kábíyèsí, ẹ̀yin ládéládé, ń bolẹ́wà, ẹ bá wa padà síbi gbogbo ìṣẹ̀ṣe. Ó yá, ẹ ti ṣẹ̀ṣe làgbà, àbí ẹ ti ní ntẹ́ wí ni o, ntẹ́ wí la mò ń bá yín. Ẹni ìṣẹ̀ṣe làgbà, ẹ lọ́lọ́run kì í ṣàgbà, àbí ẹni ìṣẹ̀ṣe ni? Ẹni ẹ̀yin kan wà lórí afẹ́fẹ́, àǹtí kan báyìí, onírun báyìí tó ṣe dread, á ní àbọ̀rú àbọ̀yè o, àbọ̀yè bọ́ síṣẹ́ o, bọ́ síta báyìí o, ẹ bá wa mú àbọ̀rú àbọ̀yè yín, kẹ bá wa lọ kó àwọn ọmọ yìí wá o. Ẹ lọ bá yín ládéládé, ẹ lọ síbi ojúbọ yín o, ẹ rán wọn jáde, àwọn ọmọ yìí ti ń pẹ́ jù. Torí tó bá jẹ́ wípé ní tòótọ́ àbọ̀rúbọyè yín ṣiṣẹ́, ó yẹ káwọn ọmọ yìí ti dé o. Kò tiẹ̀ yẹ kí ogun yà. Èmi tiẹ̀ ti fọkàn balẹ̀ pé níbo Yorùbá bandit kẹ̀, níbi tí Yorùbá ti máa sọ fún wa wípé olè báyìí, àwọn ṣe nǹkan kan sílé wọn, olè dẹ̀ ń gbélé, ó ń kó ta, ó ń gbélé, ó ń gbé ta, ibẹ̀ ni wọ́n ká wọn mọ́. Ẹ́ ṣé ẹ̀yin oògùn yẹn ti tán ni? Oògùn tẹ́ máa ń sọ fún wa wípé níbo láyé ìgbà kan oògùn olè kì í jà, kí ló ṣẹlẹ̀? Ó yẹ kẹ́ ẹ ti ṣe sí gbogbo ìlú Yorùbá náà, gbogbo pé kí oògùn, kí àwọn bandit má lè wọlé sílẹ̀ Yorùbá. Ó yẹ kẹ́ ti ṣe gbogbo yẹn. Kò tiẹ̀ yẹ kí wọ́n ráyè wọ Yorùbá rárá. Ìgbẹ́la mọ̀ pé a ní ìfọ̀kànbá, àwa Yorùbá ní agbára tó ju ti ọ Jésù lọ o. Ó yá o, ẹ bọ́ta o, ẹ bọ́ta lẹ́rọ̀ o. Ẹ̀hẹ́, àìbọ́ta lẹ́rọ̀, ogun ni o. Ẹ̀hẹ́, a jẹ́ pé gbogbo ẹ̀yin wòlíì Báálì, ẹ̀yin àfáà Báálì, ẹ̀yin ọmọ ìmáàmù ń bọ́lẹ́wà, ẹ̀yin onítìrà, ẹ̀yin oní oríṣiríṣi tìrà ló kún ọwọ́ yín.
Ẹ̀yin onítùràrí ìsọnù, oríṣiríṣi tùràrí, oríṣiríṣi tẹ̀síbíù, ẹ̀yin ẹ máa ń ka yàsín. Kí ló dé? Yàsín, yàsín yín ò lọ sórí àwọn eléyìí ni? Yàsín ò pa wọ́n. Ẹ jẹ́ kí gbogbo yín lọ sinmi agbájá. Nonsense speaking.
Tọ́ ẹ̀yin èèyàn, ẹ̀yin ọlọ́gbọ́n èèyàn, ẹ̀yin amòye èèyàn tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, àtẹ̀yin tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ yín rè, ẹ jẹ́ ká máa gbọ́ èròǹgbà yín látàrí fọ́nrán tá a mú wá sí etí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa yìí. Ẹ máa comment, ẹ máa bá wa share rẹ̀, ẹ máa pín lógúnlógún, ẹ máa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ jẹ́ kó kun nílé, ẹ jẹ́ kó kàn àlejò. Ẹ pín sórí Facebook yín, sórí WhatsApp yín, sórí TikTok yín. Ẹ wò ó, ibi táwa fi àdàgbà ètò ìsọlẹ̀ sílẹ̀. Ẹ má gbàgbé pé àdéhùn wa náà là mọ̀ṣẹ́ pé gbogbo nǹkan tó bá ń lọ káàkiri gbogbo àgbáláyé làá mọ̀ mú wá sórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà, tẹ́yìn náà tẹ́ mọ̀ fojú ara yín rí, tẹ́sì mọ̀ fi etí ara yín gbọ́. Ẹ má wàá gbàgbé, ẹ tẹ subscribe button yín, kẹ́ tẹ follow button yín, kẹ́ ẹ lè máa jàǹfààní lóòrèkóòrè lórí ìkànnì wa. Àdúrà wa sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ni pé orí wa ò ní gbàbọ̀dé o, ọ̀rọ̀ wa ò ní di àgbà tó jìn sí kòtò tó kára yòókù lọ́gbọ́n. Ire báyìí lójú owó rí, ire lójú ọlá rí, ire lójú gbogbo wa ọmọ rí o. Ìpàdé wa bí oyin, ó dàbọ̀, ẹ ṣé.